Wàhálà míì ló ń rúgbó bọ̀ láàrin Gani Adams àti Sunday Igboho, bí Gani Adams ṣe pe Sunday Igboho lẹ́jọ́ o, tó tún ń béèrè fún bílíọ̀nù 5 náírà. Ìròyìn tó ń lọ káàkiri báyìí ni pé Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ibà Gani Adams, ti pé ẹjọ́ tako ajàfẹ́tọ̀ọ́ tó ń béèrè fún ìdásílẹ̀ Yorùbá Nation, Sunday Adéyẹmọ, tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Sunday Igboho. Ilé-ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Gani Adams pe ẹjọ́ náà lọ, tó sì ń béèrè fún bílíọ̀nù 5 náírà lọ́wọ́ Sunday Igboho. Ẹ̀sùn tí Ibà Gani Adams kan Sunday Igboho ni pé ó ká òun sílẹ̀ lásìkò tó ń bá èèyàn kan sọ̀rọ̀ lórí fóònù láì gbàṣẹ lọ́wọ́ òun, tó sì ń fi fọ́nrán náà sórí ayélujára. Ó ní ìwà náà bá òun lórúkọ jẹ́, tó sì tàbùkù orúkọ òun. Ààrẹ Ọ̀nà Kakanfò náà ń béèrè fún ẹ̀tọ́ rẹ̀ lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ṣíṣe àgbéjáde ohun àti ẹlòmíràn níbi tí wọ́n ti jọ ń sọ̀rọ̀ jẹ́ ìbanilórúkọjẹ́ látọwọ́ Sunday Igboho, jẹ́ ohun tí ó lòdì sí òfin, tó sì jẹ́ ìbanilórúkọjẹ́ fún ipò Ààrẹ Ọ̀nà Kakanfò tí òun dì mú. Ó ṣàlàyé pé ìgbésẹ̀ náà jẹ́ títẹ ẹ̀tọ́ òun lójú mọ́lẹ̀, tí òun sì nílò láti fi owó tóun bá gbà lọ́wọ́ Sunday Igboho tú orúkọ òun tó ti bàjẹ́ ṣe o. Gani Adams ń béèrè pé kí ilé-ẹjọ́ kéde ìwà tí Sunday Igboho hù nínú oṣù kẹrin ọdún 2024 nípa gbígbé ohùn sórí ayélujára láì gbàṣẹ lọ́wọ́ òun bí èyí tí kò bá òfin mu rárá. Àtẹ̀jáde kan tí Gani Adams fi síta ní láti ìgbà tí Sunday Igboho ti fi fọ́nrán náà léde ló ti ń tàbùkù òun lórí ayélujára. Ṣáájú ni Sunday Igboho ti kọ́kọ́ wọ́ Gani Adams lọ sílé ẹjọ́ fún ẹ̀sùn wípé òun ní agbanipa àti pé òun lọ́wọ́ nínú ikú Bọ́lá Ìgè àti Frayo. Ilé-ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Sunday Igboho ti pe ẹjọ́ náà nínú oṣù kẹrin ọdún 2024. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.